Jésù ní balógun ọkọ̀, ẹ má ṣe jẹ́ ká fòyà. Olùtọ́kọ̀ wa ní Jésù, ẹ má ṣe jẹ́ ká fòyà. Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ́gá ọkọ̀. Bó ti wù kí jìnnà létò, yóò mú ọkọ̀ wa gúnlẹ̀. Special one fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, fún gbogbo ẹ̀yin àyànfẹ́, fún gbogbo ẹ̀yin ikọ̀ Ọlọ́run tẹ́ wà ní London, tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà Nàìjíríà. Ọlọ́run ní kí n sọ fún yín pé kí lóhun tó ń bá yín lẹ́rù, ẹ̀yin ọmọ ogun Kristi? Bí Jésù bá wà nínú ọkọ̀, àwa yóò fi gbí rẹ̀. Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ́gá ọkọ̀. Bó ti wù kí jìnnà létò, yóò mú ọkọ̀ wa gúnlẹ̀. Ẹ gbọ́ ẹ̀yin àyànfẹ́, Jésù sọ wípé nínú ayé ẹ ó ní ìpọ́njú. Ó wá ní ṣùgbọ́n ẹ tújú ká, ó ní mo ti ṣẹ́gun ayé. Gbà tí gbé ayé yìí bá ń jà, ó ní ìgbé ayé máa jà, ogun á jà lóòótọ́. Gbà tí gbé ayé yìí bá ń jà, lórókùn àti nílẹ̀. Ààbò kan ń bẹ tí ó dájú lọ́dọ̀ Olùgbàlà wa. Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ́gá ọkọ̀. Bó ti wù kí jìnnà létò, yóò mú ọkàn wa gúnlẹ̀. Ẹ gbọ́ ẹ̀yin àyànfẹ́, ó ní lọ́wọ́ kí ni ń àtẹ̀gùn lọ́wọ́ ẹranko ibi. Ó lè má jẹ́ kìnìún èyí tá a mọ̀, coronavirus náà ó ń ṣe bí kìnìún, ó ń pa àwọn ènìyàn. Jésù yóò dáàbò bò tirẹ̀, Jésù yóò pa tirẹ̀ mọ́. Ó ní àwa tó jẹ́ ti ọmọ Ọlọ́run, ó ní kìkì ojú wa làwọ́ fi máa rí. Ó ní búburú kan kì yóò ṣubú lù wá, bẹ́ẹ̀ lé àrùn kárùn kì yóò súnmọ́ ilé wa. Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ́gá ọkọ̀ rámà. Bó ti wù kí jìnnà létò, yóò mú ọkọ̀ wa